Ni o, ó ṣe gbá ni o, aláìsàn ni o, oníkúfọ̀ládé ní táwọn èèyàn sọ káàkiri nígbà náà. Ṣùgbọ́n lónìí a rí pé ṣékéṣéké ni ara bàbá wà. Eléyìí, ṣé àdúrà náà ló gbé abádúró ní àdúrà o?
Ẹ Ó ní ó sì tọ́jú ara ẹ̀ náà tó ti ń sìn. Lẹ́yìn ìgbà yẹn náà, kó tó ṣe ìgbà yẹn náà, àwa sọ pé a kọ́ àwọn wòlíì kan kalẹ̀ pé kí wọ́n máa fàdúrà ràn án lọ́wọ́. Ó wà ní gbogbo nǹkan tá à ń sọ ńgbà yẹn náà, nígbà tó ń sìkì ńgbà yẹn náà, kó tó bẹ̀rẹ̀ pé a ní kán pé a kọ́ àwọn wòlíì kan dìde ó kán máa fàdúrà ràn TB Joshua lọ́wọ́.
Kán gbàdúrà. No, tó Tinubu lọ́wọ́,
Ó wà ní Tinubu lọ́wọ́ jọ, kán máa fi ràn Tinubu lọ́wọ́. Ó wà ní àwọn papers náà. Dábàá dẹ̀ yọ ní sí YouTube mi, ẹ ní bẹ́ẹ̀.
Àwọn ẹlẹ́rìí gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀.
Tó ti ń sìn.
Ọ̀tá.
Ẹ jẹ́ sọ fún yín, wòlíì tí wàá ń ṣe wòlíì gọ́ọ̀mẹ̀ntì. Èèyàn ò jẹ́ kó jẹ́ Yorùbá kí n máa ṣáìdẹ̀ nǹkan tọ́lọ́run bá sọ fẹ́mi lèmi máa sọ. Tí ó ti yé sìn, ó wà mẹ́ ńgbà yẹn tá a sọ. Lẹ́yìn ìgbà táwọn kan sọ pé ó kú sílùú òyìnbó, tí wọ́n tún padà wáyé interview, mo ní kò kú, mo láàárẹ̀ wà lára ẹ̀, mo ń sọ wọn ní kó máa fàdúrà máa ràn án lọ́wọ́ kó lè witness 2023. Mo gbé jáde nígbà yẹn. Láti 2019 ló sọ pé kó máa fàdúrà ràn Tinubu lọ́wọ́. Wọ́n record ọ̀ wà ní pípápá, gbogbo ó wà lẹ́kọ́ mọ́ ọ̀rọ̀ oríṣi bẹ́ẹ̀ tó ń tèkẹ́ Ẹ̀kún ràn gbogbo ẹ̀ pátá.
Ẹ̀kúnmíọ̀.
So a ló sọ pé mo gbé àwọn wòlíì kan kalẹ̀ pé kó máa fàdúrà ràn án lọ́wọ́.
Àwọn wòlíì tẹ̀wé kalẹ̀ nígbà yẹn sà, ṣé wọ́n fún yín lówó ẹ̀ ní àbẹ́yìn?
Omi ẹ̀yẹ tí wáyà tán tó wọn bá wa ọ̀tà lọ jẹun tí ó ti ń sìn. Kì í ṣe gbogbo àwọn tá a bá rí, àwọn tá a ń fàdúrà ràn lọ́wọ́ ló pọ̀ jù. Ìyẹn ò ní ká sọ pé a fẹ́ máa bèrè lọ́wọ́ wọn. Iṣẹ́ Ọlọ́run ṣe fún owó wọn fi kọ̀rọ̀ ọjọ́ nísìnyí, wọ́n tún fi kọ̀rọ̀ ọjọ́. Tọ́lá bá yàn ẹ́ ní wòlíì, tó bá sọ nǹkan wà, àwọn wọ̀nyẹn wàá fàdúrà ràn wọ́n lọ́wọ́ nú wọn. Bọ̀tẹ́lẹ̀ tó bá dẹ̀ ń ṣèpè nú Ọlọ́run á ní kó stop ẹ̀, kó má fàdúrà ràn wọ́n lọ́wọ́ mọ́.
Bàbá, ẹnìkan ti ń bèrè bíi pé ṣé ó ṣeé ṣe kí a níjọba ẹlẹ́kùnjẹkùn ní Nàìjíríà bá ṣe ní 60s nígbà yẹn, tí south ẹ̀ south west regional wà ní tiwọn bí, east á ní tiẹ̀, Hausa á ní tiẹ̀, ṣé
Ẹ nǹkan tó máa ṣẹlẹ̀ last ní confederation ló máa last wa.
Confederation.
So oníkàkọ́ á máa control state yẹ.
Ló ń padà bọ̀ wá ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀. Nàìjíríà ò ní pín.
Nínú ìmọ̀ràn lẹ ti rí o.
Ní Ọlọ́run ti sọ tẹ́lẹ̀, mo dẹ̀ ti ń repeat ẹ̀, kì í ṣe mo ti ń sọ gbogbo gbà táwọn sọ̀rọ̀ Ìgbòho ń jáde yẹn, mò ń repeat ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lọ sí YouTube mi kẹ́ ẹ lọ gbọ́.
Ṣùgbọ́n lọ́rọ̀ kan, ẹ ní wàhálà pẹ̀lú Tinubu o.
Kò kí wàhálà ọmọ nínú wa. Bí mo ṣe wà, bí mo ní program nǹkan tó máa gbà lọ́wọ́ ẹ̀, máa book appointment ẹ̀, máa bá òun ò dẹ̀ lè sọ pé kí n padà. Mo jẹ́ mo sọ fún ẹ, mo lóyún ní Tinubu ẹlẹ́dàá ẹ. Mo ní kò sẹ́ni tó bá súnmọ́ báyìí tí ò ní rí nǹkan ara èèyàn ní tí bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, tó ń bá ní nǹkan, máa book appointment. Èèyàn ní kó lé mi padà náà.
Ẹ bá tẹ̀ wá lé ní kílẹ̀ máa sọ fún ẹ bá lé ní kílẹ̀ máa sọ fún Ẹ bá rí lé ní kílẹ̀ máa sọ fún.
Ẹ ẹ Mo ní tí bá ní nǹkan lẹ́dọ̀ ẹ̀ ni, tí bá ní nǹkan láti gbà lẹ́dọ̀ ẹ̀, mi lè lọ bá lásán. Tí bá ní nǹkan pé ókè o, mo nǹkan báyìí o, mo ń fẹ́ program báyìí tí mo fẹ́ ṣe o, mo dẹ̀ fẹ́ kó assist mi o. So ó tán, nǹkan tẹ̀mí lè fi lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Nígbà tá a wà lógùn State, a rí ilẹ̀ ká fẹ́ fi dá farm, a dẹ̀ lọ bá mùsù pé báyìí, ó dẹ̀ assist wa, a dẹ̀ ń ṣiṣẹ́ oko wa. So kò sí nǹkan tó máa gbà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Tó bá ní nǹkan tó mo ní fẹ́ ṣe, ẹ̀dà mo fẹ́ dálé iṣẹ́ sílẹ̀, mo fẹ́ ṣe báyìí, mo lè lọ bá nǹkan báyìí mo fẹ́ ṣe o, ẹ assist mi o. Ó tán, nǹkan tó mo lè fi book appointment pẹ̀lú ẹ̀ nìyẹn.
Ìmọ̀ràn wòlíì wa ń kọ́?
Hmm?
Ìmọ̀ràn wòlíì fún adarí ìlú gẹ́gẹ́ bí wòlíì kẹgbà mọ̀ràn.
Ìmọ̀ràn.
Ẹ àmọ̀ràn tèmi ni pé kó wá nǹkan ṣe sílẹ̀ Yorùbá, olúbó ṣe máa pẹ́ ń bẹ̀ mọ́. Mo ti sọ fún yín bó ṣe wà ń sìn bẹ́ẹ̀ ni.
Ó ní kíni?
Ó ní bí Tinubu ṣe máa pẹ́ lórí àléfà mọ́, kó tètè ṣe nǹkan sílẹ̀ Yorùbá.
Ẹ lábẹ́ yẹn dáadáa sà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ dáadáa fáwọn èèyàn nǹkan.
Ẹ mo ti sọ tẹ́lẹ̀ pé ìjọba ẹ̀ pé kò ní pẹ́. Táwọn pé màá tún wá rí address ní June tí mo béèrè lọ́wọ́ lọ́wọ́, mo sọ pé ẹ last year, mo sọ pé ìjọba ò ní pẹ́, pé kí mo ti ẹ̀ sọ ìjọba ò ní pẹ́. Ló bá tó àkókò kan, àwọn Haúsá wọn máa padà lẹ́yìn ẹ̀.
Ó tètè ṣe nǹkan báyìí.
Kó ṣe nǹkan tó bá fẹ́ ṣe Ó fẹ́ lọ́dún 8 ẹ̀, kò lè lọ́dún 8 ń bẹ̀ o.
fúnlẹ̀ Yorùbá. Ọdún 4 ńkọ́?
Ẹ gbàgbé yẹn.
Tó bá rí bẹ́ẹ̀ kọ́ sà.
Tí ó ti ń sìn nǹkan tọ́lọ́run sọ nìyẹn o.
Tó bá rí
Ó lè dọ̀la o.
Kọ́lọ́ yìí fẹ́ padà.
Ó ti yí bọ̀ lọ́wọ́lọ́wọ́ tọ́lọ́run sọ fún mi yìí, tí ó ti ń sìn, nǹkan kan máa ṣẹlẹ̀ kó tó dá 2027 ní Nàìjíríà. Nǹkan kan máa lágbára tó máa ṣẹlẹ̀ tí ó ti ń sìn.
So sir, nípa ọrọ̀ ajé Nàìjíríà, mo fẹ́ kẹ́ ìkíní nípa ọ̀rọ̀ ara ní àwọn aráàlú. Kí ni Olúwa fi hàn yín nípa ọrọ̀ ajé orílẹ̀-èdè, pàápàá pẹ̀lú bí ilé iṣẹ́ ìfọpo Dangote ṣe bẹ̀rẹ̀, Dangote Refinery?
Ti bẹ̀rẹ̀, Port Harcourt náà ti fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n. Ṣó ṣeé ṣe kí ara tiẹ̀ ní, I mean, ara tù wá díẹ̀? Ìyẹn ìkíní. Ìkejì, Betta Edu àbí Betta Edu?
Bẹ́tì Edu.
Betta Edu kan náà, mínísítà Tinubu, ó ti lọ báyìí, ìyẹn ó ti ṣubú. Ìkejì náà, òun náà ní wá ní DSS, ọ̀la rí CCB. Ṣó ṣeé ṣe ká tún rí àwọn míì tí wọ́n máa lé kúrò ní Ìjọba yẹn.
nínú ìjọba Bọ́lá Tinubu yìí?
Ẹ jẹ́ ní ìjọba tẹ́ ẹ béèrè, mò ń sọ lẹ́ẹ̀kan, ẹ̀ lísìn ni.
Yes, sir.
Ẹ bá ní refinery 20 refinery ní Nàìjíríà kó máa ṣiṣẹ́, subsidy wọn bá dá padà sípò ẹ̀, nǹkan àtúbọ̀ máa gbówó lé Nàìjíríà, túbọ̀ máa lé sí ni. Nítorí pé a ti sọ fún yín, Tinubu wà lórí ìdúró ni, kò sórí ìjókòó president Nàìjíríà. Mo sọ lọ́jọ́ yẹn, kì í ṣe òun ló wà lórí ìjókòó. Ìkejì, àwọn ẹlẹ́mìí òkùnkùn ló ń dorílẹ̀-èdè yìí láàmú. Kí mo sọ fún yín, nǹkan túbọ̀ máa wọ́n sí, mo ti sọ kọjá lẹ́ẹ̀kan bí nǹkan á máa le sí ni. Ìwọ tó bá gbàdúrà, tó bá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run á fún ẹ lórí ọ̀fẹ́ láti lè jẹ, láti lè mú inú ẹ̀ ní. Kò sí changes. Ìdí tí mo sọ fún yín pé kó tó da 2027 kan á ṣẹlẹ̀ nígbà tí ìnira yìí bá pọ̀ jù.
Fáwọn èèyàn tí wọ́n bá lè rà á mọ́.
Bẹ́ẹ̀ ni. Láti ilẹ̀ Haúsá, gbogbo ẹ̀ ló tún máa bẹ̀rẹ̀ wá. Tí ìnira ẹ̀ bá pọ̀ ju, nǹkan á túbọ̀ máa le sí ni. Ìbá àdọ̀la kó sọ pé òun fi subsidy yẹn, òun ti gbé padà, nǹkan á bẹ̀ sí máa le, torí Ọlọ́run ti sọ, ó ti sọ lọ́jọ́ yẹn pé a sọ fún yín pé kì í ṣe Tinubu ló ní ipò yẹn. Ẹ tó ní ipò yẹn tọ́lọ́run sọ tí Tinubu ti ní opportunity àti wọ́ bẹ́ẹ̀ tí ó ti yé yín.
Now,
Ọlọ́run náà fẹ́ pa àwọn ọ̀fẹ́ kó tó lẹ̀dí ṣe, ó lè fẹ́ páàkì àwọn yẹn kúrò, ló fi fàyè sílẹ̀ pé ẹyọ ni tó bá wòye sípò ní Tinubu fi favour láti ṣe president. Mo fẹ́ sọ fún ilé yìí ni o, tí ò bá jẹ́ Tinubu tó ṣe president, Nàìjíríà ti dàrú o, torí Yorùbá bẹ̀ sí máa fa wàhálà. Torí Tinubu ni ò jẹ́ káwọn tó ń da Nàìjíríà rú, àwọn Fálànà, àwọn Wọlé Ṣóyínká, gbogbo wọn pátá, Yorùbá ló ń da orílẹ̀-èdè yìí láàmú, ni ò ti jẹ́ kán bẹ̀rẹ̀ wàhálà. Tó bá jẹ́ Haúsá ló wà ń bẹ̀, wàhálà ti ṣẹlẹ̀, tàbí Ìgbò. Yorùbá ló máa ń ṣíwájú fún gbogbo nǹkan, torí pé Tinubu jẹ́ Ó jẹ́ Yorùbá tó ti ń sìn, òun ló jẹ́ kí Nàìjíríà ṣe wà lọ́rùn díẹ̀ báyìí.
Yorùbá.
Àwa ló kàn.
Bẹ́ẹ̀ ni, òun jẹ́ kó mọ bí a ṣe wà yìí ni o. Tí ó bá jẹ́ pé Tinubu ò jẹ́ Yorùbá, pé ẹlòmíì ló fortunate síbẹ̀, kì í ṣe nǹkan tá a sọ yìí là ń sọ o, torí pé Tinubu jẹ́ Yorùbá ni o.
Ṣùgbọ́n òun náà ní pẹ́ńbẹ́, ṣùgbọ́n kó ṣe kíákíá.
Bẹ́ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Torí tó ṣe nǹkan, because ìnira yẹn kò lè control ẹ.
Àwọn mínísítà.
Kò sí ọpọlọ kan tó ti ń sìn, kò sí mí nǹkan tó ń fẹ́ sọ fún yín, ó sì máa wà nù wọn. Gbogbo àwọn mínísítà, gbogbo àwọn tó wà ní ipò àti senate, owó ni gbogbo wọn wà lọ́bẹ̀. Kò sẹ́ni tó wá ṣe taráàlú o, ara wọn àtọmọ wọn. Kò tí ì sí gọ́ọ̀mẹ̀ntì tó wá ṣe taráàlú ní Nàìjíríà o. Ara wọn àtọmọ wọn bọ́ sí máa lànà wá kiri.